Tí ń bẹ níbi àga Ògèdèngbé ńlẹ̀ ń wò yìí o, látòkè désàlẹ̀. Bẹ́ẹ̀ bá dé rísàlẹ̀ rẹ̀, ó ṣe bí ẹni fẹ́ ya. Ntẹ́ fi mọ̀ pé ti débi àga tó jẹ́ àga Ògèdèngbé ńgbà náà rèé.
Nígbà tí òyìnbó tó dé nígbà náà, tó ní kí wọ́n fòpin sí ogun tó ní Ìbàdàn àti Ìjẹ̀ṣà.
Wọ́n sọ níbi ìjà àti Mọdákẹ́kẹ́ pé, in fact, wọ́n ní kí Mọdákẹ́kẹ́ kó kúrò níbi tó wà yẹn, kán lọ sí north of Ifẹ̀, so that tí wọ́n bá máa máa gbé pẹ̀lú Ifẹ̀, wọ́n gbọ́dọ̀ gbé pẹ̀lú peace ni. Gbogbo adé wọ́n dẹ̀ gbọ́, gbogbo Yorùbá gbọ́dọ̀ gbà pé Ifẹ̀ lórí rùn wa, a sì gbọ́dọ̀ bá wọn jà wọn lára àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òun ni nǹkan tó kọ síbi. Wọ́n jẹ́ àmọ́ ni pé nígbà tó ń kọ, wọ́n fi sí ohun tó ń kọ yẹn, wọ́n fi sí inú ìgò kan, wọ́n dé pa pé wọ́n wá gbẹ́ ilẹ̀ gan-an sí déédéé ibi tí a rí nǹkan mọ́ yìí. Wọ́n wá rí i mọ́lẹ̀, wọ́n wá kó òkúta rìbìtì lé lórí. Gbogbo àwọn òkúta tẹ́ ń wò yìí, ó ga jù báyìí tẹ́lẹ̀, ó ga jù báyìí lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Over the years làwọn kìíní yẹn ń wọlé.
Tó dáa báyìí.
Àwọn ajẹ́lẹ̀, àwọn ẹni tó jó lórí wọn lọ́hùn ní kán lọ pè wá, tí ò bá dáhùn, kán gbé wá tipátipá. Wọ́n sì gbé obìnrin yẹn dé ọ̀dọ̀ ọ̀gá àwọn ajẹ́lẹ̀, ó fi tipátipá bá lájọṣepọ̀. Òkìkí wá kàn bá ọkọ ẹ̀ àfẹ́sọ́nà pé, ah, ta ló lè dánrú eléyìí wò? Wọ́n ní àwọn ajẹ́lẹ̀ ni ló ṣe ìyàwó òun báyìí. Tó bó ṣe lọ àdá kún àdá tó mú dáadáa, ó wá ajẹ́lẹ̀ lọ, ó bẹ́ ajẹ́lẹ̀ lórí. Ìyẹn ni ìbẹ̀rẹ̀ ogun yìí. Oníṣòwò pàtàkì ni. Ìgbà tóun náà gbọ́, ó bẹ̀rẹ̀ sí ní ra ìbọn àwọn òyìnbó. Ìbọn yẹn, òun kó ìbọn wálé ìyẹn lábíjọ yẹn. Ìbọn yẹn, ìbọn ńláńlá ni. Ohùn ìbọn àti ìró ẹ̀ òun ni Kírìjì. So tẹ́ bá sọ pé Èkìtì parapọ̀, ogun Èkìtì parapọ̀, bẹ́ẹ̀ ni. Tẹ́ bá sọ pé ogun Kírìjì, bí ìbọn ṣe ń dún, bẹ́ẹ̀ náà ni bí ogun ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
A gbọ́ nípa odò kan, wọ́n ní odò Fẹ̀jẹ̀bọ́jú.
Bẹ́ẹ̀ ni.
Odò Fẹ̀jẹ̀bọ́jú.
Fẹ̀jẹ̀bọ́jú. Kí ẹ n tó fa ń gbà yẹn ni pé níbo jẹ́ pé wọ́n á sára wọn nídà, wọ́n á yinra wọn níbọn. Ẹ odò yẹn a ti kọjá ẹ̀. Odò ọ̀hún, ó máa ń sàn, ó ń sun lábẹ́ àpáta ni. Alọ́gbẹ́ tàbí tíbọn bá bà á, sáré lọ fọ ara ojú ọgbẹ́ yẹn, á fọ̀ ńbẹ̀. Tó bá tákòkò kan, téèyàn méjì, mẹ́ta, márùn-ún tó máa ń fọ ara omi yẹn, á di ẹ̀jẹ̀. Nígbà táwa kékeré, ẹ máa rí ọta àbọ̀n ńláńlá gbìngbìngbìngbì lákòókò yẹn. Ṣùgbọ́n àmọ́ ó ṣe a máa ń sá pàápàá nígbà táwa ní primary school nílùú yìí. Yẹn ni pé nǹkan ṣẹlẹ̀ níbí.
Ogun yẹn gbóná.
Ó gbóná girigiri. Ìgbà mìíràn ẹ máa rí egungun òkú, ẹ máa rí bòmíì tẹ máa rí lákòókò yẹn. Bí awíládé.
Àga lérò tọ́ o.
Bí awíládé. Ga Ògèdèngbé ni gbógun gbòòrò àti pọnpọnpọn lójú ogun. À ń lé bọ̀ lẹ́yìn ńlẹ́ra wájú.
Ó jókòó sí.
Ó tún ní ìtìsẹ̀.
Ẹ ó tún ní ìtìsẹ̀.
Ṣé èèyàn lè jókòó? Kò sẹ́ni tí ò lè ní ìsìn báyìí, kò sẹ́ni.
Cast ẹ̀ ni àbí?
Ńgbà ẹ àwa ò mọ̀.
Yorùbá Gidi TV.
Orí àga Ògèdèngbé, ibẹ̀ ni mo jókòó sí yìí. Ǹjẹ́ ni ìwọ ti gbọ́ nípa Ògèdèngbé Agbógungbòrò bí? Ọmọ ìlú wo ni? Báwo ni tiẹ̀ ṣe jẹ́ nínú ogun Kírìjí? Èwo ni wọ́n tún ń pè lógun Jálumi? Gbogbo àlàyé yìí ló ní láti farabalẹ̀ gbọ́, kó o sì wo àwọn nǹkan tí ń ṣíni níyè tí ó jẹ́ ká mọ̀ wípé ìran Yorùbá ti ń kógun jara wọn ọjọ́ pẹ́. Ṣùgbọ́n lásìkò kan, ìṣẹ̀lẹ̀ ṣẹ̀, gbogbo ẹ̀ wọ̀ ṣin bí ọbẹ̀ páànù. Ìtàn yìí ń ṣíni létí, ṣíni lórí láti jẹ́ kí Yorùbá mọ̀ pé àfi ká parapọ̀. Àwọn Èkìtì parapọ̀ níjó ní wọ́n dìde ogun. Àwọn àtìrán Ìbàdàn wọ́n ń kọjú ogun síra wọn. Mọ̀dákẹ́kẹ́ ń kọjú ìjà sífẹ̀. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ gbogbo ẹ̀, kí ló parí ogun? Lẹ́yìn ogun, kí ló tún ṣẹlẹ̀? Ẹ máa bá mi ká lọ nílùú Ìmẹ̀sí Ilé láti gbọ́ kọ̀ọ̀kọ̀dàn. Ọlákúnlé Fásùgbà ló kọ mi fún ìkànnì Yorùbá Gidi TV.
MDT Clearing Freight and Logistics, Ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Pípọ̀ nínú ikú tó pa ọ́.
Ká sọ pé ikú ogun nípa kíkanjú, ikú òmùwẹ̀ ní ikú odò ní pòmùwẹ̀ ń lọ̀rọ̀ ikú ọba Ògbóni àgbáyé jẹ́ nílùú Mẹ̀sí.
Ìlú ìgan ò rí Pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ó nǹkan tó
Àwọn orí òkè yẹn náà máa ń dúró sí. Orí òkè yẹn wọ́n ń dúró sí, wọ́n ti máa wo àwọn yẹn, àwọn Fúlàní yẹn ti ń bọ̀. Kiriji kiriji.
Àga ògèdèǹgbé yìí táwọn wo gbogbo ibi tá a wà yìí.
Gbogbo bí Wọ́n ń wò lọ́ọ̀kan.
pátápátá. Tó táwọn Ìbàdàn bá ń bọ̀, wọ́n á ti rí wọn.
Tí wọ́n sì wà lóye kí n sì lè rí clip yẹn, ó kàn gbé DVD nígbà yẹn ó ti bàjẹ́. Ẹgbẹ́ mi nìkan ni mò ń fi náà rẹ̀ rárá.
Ìjẹ̀ṣà lèmi náà, mo lè fọwọ́ kogun wọlé orílẹ̀ ilẹ̀ Ìjẹ̀ṣà láwà. Kéèyàn mọ́ wulẹ̀ gbẹ́nu ọ̀nà. Òkè ládọ́gbọ́n gùn o. Ibi àwílàdé yìí.
Nígbà yẹn, wọ́n láwọn fèrè gùn wọ́n fi gbogbo bí yóò jà fún méjèèjì fèrè gùn Ìgbìmọ̀ náà nígbà náà wọ́n ní àwọn fèrè gùn ni wọ́n fi sàlẹ̀ nígbà tí òyìnbó tó dé nígbà náà tó ní kí wọ́n kò fẹ́ sí ogun tó ní Ìbàdàn àti Ìjẹ̀ṣà.
lódì.
Wọ́n máa ń fẹnu kò pé àwọn ò ní bára àwọn jà mọ́ láyé Ní gbogbo ilẹ̀ Yorùbá.
Gbogbo ilẹ̀ Yorùbá gan.
So ibi
Níbo la wà yìí sà? Kí ló sì yẹ ká mọ̀ nípa ẹ̀?
Ibi tí a wà yìí, níbẹ̀ gangan gangan ní ọjọ́ 23 oṣù kẹsàn-án ọdún 1886, bí náà ni gbogbo àwọn jagunjagun wà ní abẹ́ àkóso àwọn òyìnbó ńgbà náà. Tí n bá ṣe dúró yìí, ẹ rí i pé igi pèrègún ó wà lọ́tùn, ó wà lápá àlàáfíà wa. Pèrègún yẹn sì kú, bí iná bá jó á sọ, bí iná bá jó á sọ, á wà títí ayé ni.
Igi pèrègún ọ̀hún rèé.
Pèrègún ọ̀hún rèé.
Òun tún rèé.
Òun náà tún rèé.
Mo fẹ́ lè sọ pé mi ò tí ì rí pèrègún tó tóbi tó báyìí rí láyé.
Ó ti pẹ́ láyé láti September 23rd, Ni wọ́n ti gbé méjèèjì, wọ́n ti sọ méjèèjì mọ́lẹ̀.
1886. Over 200 years ní pèrègùn méjèèjì fi wà.
Bẹ́ẹ̀ ni wọ́n fi wà bẹ́ẹ̀.
Abájọ, mi ò tí ì rí ètò tó báyìí rí láyé.
Bó ṣe rí nìyẹn, bó ṣe rí nìyẹn.
Ok, ẹ máa bọ́rọ̀ yín bọ̀.
Ẹ táwọn sọ ni pé nígbà tí wọ́n ti jagun fún ọdún 16 gbáko, àti Ìbàdàn àti àwọn Èkìtì parapọ̀, ìyẹn ni pé Èkìtì, Ìjẹ̀ṣà, wọ́n ti parapọ̀ láti wá jagun. Ògèdèngbé sì ni ó wá kẹ́yìn tó jó lórí wọn lákòókò yẹn, torí gbà tógun bẹ̀rẹ̀, òun kò sí ńbẹ̀, òun wà ní Ifẹ̀ Mọdákẹ́kẹ́ tí wọ́n ń jà lákòókò yẹn. Ṣùgbọ́n gbà wàhálà dé, wà níbí òkè gbó, wọ́n pè pé kó wá láti wá dára wọn.
Ẹ má bínú, ó wà ní Fábùnmi Òkèmẹ̀sí, òkè Ògèdèngbé.
Ògèdèngbé tí mo dárúkọ yìí, ṣé ẹ mọ̀ pé Kó lè yé àwọn èèyàn, Ògèdèngbé ó ti kọ́ṣẹ́ ogun jíjà nìbàdàn, agbógungbòrò àfìpọ̀pọ̀n lójú ogun.
Bó ni bó ni tiẹ̀ ṣe jẹ́ kó lè yá wọn yẹn? Agbógun
Ìbàdàn ló ti kọ́ṣẹ́ ogun jíjà. Gbogbo Ògèdèngbé, Látòósà, Ògúnmọ́lá, gbogbo wọn yẹn, wọ́n jọ kọ́ṣẹ́ ogun Ìbàdàn ni, wọ́n mọra wọn. Gbà wàhálà ṣẹlẹ̀ ní Ifẹ̀ Mọdákẹ́kẹ́ lọ sókè igbó lọ sí àwọn Ìjẹ̀bú, ó wà ń bẹ̀. Àmọ́ gbà tíjà le kankan kan, wọ́n wá ránṣẹ́ sí pé fi ilé bàbá tiẹ̀ sílẹ̀, ó ń dàrú, lọ sọ́lé onílé, ló bá wálé, wá ṣàkóso wọn nígbà tí wọ́n ja ìjà yẹn fún ọdún 16 gbáko.
Jagun Mọdákẹ́kẹ́. Ọdún 16.
1870 to 1886.
16 years.
16 years ni Lọ́ ti fi jagun tí àwọn Ìbàdàn lábẹ́ Látòósà tán wà ń bí.
Wọ́n fi ń jagun.
Abúlé Látòósà ó wà nígbàjọ lọ́hùn ní ìkọjá boundary. Then àwọn Ìjẹ̀ṣà náà, wọ́n dó sí Ìmẹ̀sí ilé ń bí, torí wọ́n ti gòkè wá láti Òkè Ìmẹ̀sí tá à ń pè ní Ìmẹ̀sí Igbó Odó ńgbà yẹn, kò tí ì jẹ́ Òkè Ìmẹ̀sí, Ìmẹ̀sí Igbó Odó là ń pè wọ́n. Létà rọ̀ wọ́n di Ìmẹ̀sí Odò. Ìgbà tó pẹ́, ibi náà ń jẹ́ Mẹ̀sí Òkè. Nígbà tí Ìmẹ̀sí yẹn, kálukú wọ́n ń change orúkọ ni. Ibi ló kọ́kọ́ ń jẹ́ Mẹ̀sí Òkè. Ìgbà tí àwọn bẹ̀rẹ̀ sí ní tún sọ pé àwọn máa máa jókè Mẹ̀sí, ibi kúkú aṣọra wọn di Ìmẹ̀sí Ilé. Síbi náà kúkú ti kúrò tí wọ́n ti lọ sí ọ̀hún. Tẹ́ bá dé Òkè Ìmẹ̀sí lẹ́nìí, ọ̀gbọ́n mẹ́sàn-án, àdúgbò mẹ́sàn-án ló wà ń bẹ̀, mẹ́sàn-án ló wà ń bí. Orúkọ àkọ̀ọ̀kan Bẹ́ẹ̀, kò sí yàtọ̀.
kọ̀ọ̀kan ò sì yàtọ̀.
Òkè Rẹ́nà, Odò Ẹsẹ̀, Òkè Èrò, ìjà bó ṣe wà lọ́hùn náà nìyẹn. Ọwá òòyè náà ń jẹ́ ń bí, òun náà gbé lọ sọ́hùn, Ọwá òòyè Òkè Ìmẹ̀sí Èkìtì. Ẹ bá mọ̀ pé ọ̀kankan náà ni wọ́n yàtọ̀. Ilé ọba tó wà ń bí báyìí tí wọ́n ń pè ní Ìmọ̀sìn, tẹ́ bá dọ̀hún, bákan náà ni, wọ́n yàtọ̀ síra wọn. Nígbà wọ́n wá jàjà yẹn tó tákòókò yẹn tí àwọn òyìnbó mọ̀ pé wàhálà tó ń ṣẹlẹ̀ yìí, ṣé kìí ṣe kí wọ́n kúkú fẹ́ràn wa, wọ́n fẹ́ tajà, wọ́n fẹ́ rajà, tógun bá sì ń ṣẹlẹ̀, òyìnbó ò ní ráyè sí kátàkárà wọn. Ó di dandan kán parí ìjà kán lè ráyè sí òwò tiwọn náà fi wá ń gbà yẹn. Ẹni tó dẹ̀ kọ ìwé tí gbogbo wa kà tí a fi ń sọ lálẹ́ ní pé bóyá a mọ ìtàn ní tó ń ṣẹlẹ̀ tí ì ṣe àhesọ ọ̀rọ̀ tàbí mo gbọ́ lẹ́nu bàbá mi, tó ń pè ní oral tradition, òun ni Samuel Johnson. Samuel Johnson jẹ́ ọmọ Ọ̀yọ́, Ọ̀yọ́ ọjọ́un ìfẹ́ Ọ̀yọ́ méjì ló wà.
Ọ̀yọ́ lé.
Ọ̀yọ́ lé ní gbòfò lọ́hùn. Ara àwọn ẹrú tó ń kó lọ ni tó ń ti gbé èbó, tó ti kàwé ìgbàanì, òun ni òun gbìfọ̀ ńgbà yẹn, interpreter, òun dẹ̀ ní akọ̀wé. Gbogbo ìwé tó kọ lọ́jọ́ náà, òun náà ni àdúró lélẹ̀ ní. Tẹ́ bá sì wọ́n pè ní History of Yorùbá by Samuel Johnson. Tẹ́ bá lọ rà, ó wà ní OAU bookshop, ó wà ní University of Ibadan bookshop. Bá lọ rà, very voluminous, ó tóbi gan. Gbogbo nǹkan tá à ń sọ yìí ló wà ń bẹ̀. Ẹ jẹ́ ká mọ̀ pé ó ti ẹ̀ sọ ọjọ́ náà gan, òru ọjọ́ tó ń sáyìn gidi, ó ní òjò rọ̀, kò dẹ̀ sí September 23 tá máa ṣe Kírìjì Day nílùú yìí tójò ò ní rọ̀. Gbogbo nǹkan pátápátá ló sọ. Lẹ́yìn ìgbà tí àwọn ti wá parí ìjà ọ̀hún, wọ́n wá fún wa ní, wọ́n fúnra wọn ní òfin 12 tí wọ́n gbọ́dọ̀ tẹ̀lé, tí wọ́n pè ní Articles of Peace Treaty. Ó fẹ́ lè jẹ́ a lè pè ní òfin àkọ́kọ́ ní ilẹ̀ Yorùbá, the first law, òun ló wà níbí. Tẹ́ bá kà á, gbogbo nǹkan tó wà níbí, ẹ rí i pé kò sí yàtọ̀ lórí nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n sọ níbi ìjà àti Mọdákẹ́kẹ́ pé, in fact, wọ́n ní kí Mọdákẹ́kẹ́ kó kúrò níbi tó wà yẹn, kán lọ sí north of Ifẹ̀, so that tí wọ́n bá máa máa gbé pẹ̀lú Ifẹ̀, wọ́n gbọ́dọ̀ gbé pẹ̀lú peace ní gbogbo adé. Wọ́n dẹ̀ gbọ́, gbogbo Yorùbá gbọ́dọ̀ gbà pé Ifẹ̀ lórírun wa, a sì gbọ́dọ̀ bá wọn jà wọn lára àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Òun ni nǹkan tó kọ síbi. Wọ́n jẹ́ àmọ́ pé nígbà tó ń kọ, wọ́n fi sí ohun tó ń kọ yẹn, wọ́n fi sí inú ìgò kan, wọ́n dé pa pé wọ́n wá gbẹ́ ilẹ̀ gan-an sí déédéé ibi tí a rí nǹkan mọ́ yìí. Wọ́n wá rí i mọ́lẹ̀, wọ́n wá kó òkúta rìbìtì lé lórí. Gbogbo àwọn òkúta tẹ̀ ń wò yìí, ó ga jù báyìí tẹ́lẹ̀, ó ga jù báyìí lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Over the years làwọn kìíní yẹn ń wọlẹ̀, àwọn òkúta yẹn ń wọlẹ̀, torí pé ẹ̀ pé èèpẹ̀ á máa bò lórí tí òjò bá ti ń rọ̀. So and nǹkan tó wọ́n ní òye ọjọ́ iwájú ni àkọọ́lẹ̀ fi wà. Kí n tó wà nínú ìgò yẹn, ó wà nínú ìwé Samuel Johnson. Òun náà ní gbogbo àwọn nǹkan tí ó wà níbí.
Kí ni wọ́n rì mọ́lẹ̀ níbí?
Wọ́n ní ìgò ni wọ́n fi wọ́n ní ìgò yẹn pé wọ́n fi àwọn nǹkan tó kọ yìí, wọ́n ló wà nínú ẹ̀.
Àwọn ìgbọ́ra ẹni yé méjèèjìlá
Àwọn ìgbọ́ra ẹni yé yìí tí wọ́n fọwọ́ sí ìwé àdéhùn yìí, àdéhùn àlàáfíà yìí, wọ́n ló wà níbẹ̀ pé wọ́n gbẹ́ ilẹ̀ tó jìn nígbà wọ́n rí mọ́ lọ́jọ́ náà. Wọ́n tó bá ti rí bẹ́ẹ̀, ẹ̀yin Ìbàdàn, ẹ sọ pèrègùn mọ́lẹ̀ ń bí. Ẹ̀yin Èkìtì parapọ̀, ẹ sọ pèrègùn mọ́lẹ̀ ń bí.
Bí.
A máa tẹ́ bá lọ sí article Ada Ìgbàjọ towns shall be ceded by the corporate to Ìbàdàn, meaning pé Ìbàdàn ló ní gbogbo àwọn ìlú mẹ́rẹ̀ẹ̀rin yìí, kí wọ́n dó síbẹ̀ fọdún 16.
Ìgbàjọ towns
Ṣé ẹ̀dẹ̀ mọ̀ di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn abúlé Látòsàn ó sì wà ní ibi tí ó wà ń bẹ̀ yẹn, ṣùgbọ́n wọ́n ní kí kálukú kó padà sí ìlú àti ìletò tó ti wá, pé a sì ní bá Ifẹ̀ jà mọ́, Yorùbá ò ní bára wọn jà mọ́, pé kálukú kó máa ṣe ọba láàyè ara ẹ̀, ṣùgbọ́n ká fi orí fún Ifẹ̀.
Mo rí article 5 náà ń bẹ̀ yẹn tó sọ pé àwọn tó ń gbé ní Mọdákẹ́kẹ́ kí wọ́n ó sún kúrò ní agbègbè
Fún ọ̀dọ̀ Ọ̀ọ̀ni, lágbègbè Ọ̀ọ̀ni.
Ọ̀ọ̀ni àti ìlú Ilé-Ifẹ̀.
Ilé-Ifẹ̀.
Are resettled, kán lọ tún lọ sí bíi Bíi àríwá, ìyẹn ni pé
Kán lọ síbòmíì.
Láàárín Ọ̀ṣun Odò Ọ̀ṣun àti odò Ọba.
láàárín Ọ̀ṣun àti Ọ̀bà rivers. Àti Ọba rivers. So ibi tí wọ́n ní kán lọ nìyẹn lákòókò yẹn. So bí kò sí bẹ́ẹ̀, wọ́n gbọ́dọ̀ máa gbé lálàáfíà pẹ̀lú Ọọ̀ni. Kò yẹ kí wàhálà ó ṣẹlẹ̀ mọ́ pẹ̀lú àlàáfíà yìí. Ẹ rí i pé àdéhùn àlàáfíà yìí, ó pẹ́ tó ti wà. Wọ́n ní the territorial integrity of each kingdom shall be maintained. Ìyẹn ni pé Yorùbá ti nígbàgbọ́ nínú òmìnira ara wọn tipẹ́tipẹ́, self independence, pé kò sẹ́ni tó gbọ́dọ̀ máa oppress ara wọn pé màá wá gàba lé ẹ lórí. Ìdí nìyẹn, ẹ rí i pé ọ kò sí ìgbòmìnira gbà náà o.
Orílẹ̀-èdè kò sí gbòmìnira
Ẹ rí i pé kò sí ìlú kan tàbí èkejì tó lè jẹ gàba lé ìlú kejì ní orí nílẹ̀ Yorùbá. Èmi àti yín sìn, tá a bá jẹ́ ẹ̀gbọ́n àti àbúrò láàárín family gan, láàárín ìdílé, tí ọ̀rọ̀ bá rújú, ẹ sọ, èmi náà ó sọ ni. Kì í ṣe dandandandan gbọ́dọ̀ gba nǹkan tí n bá sọ. Bí ọ̀rọ̀ àwọn Átíkù ṣe rí ńgbà náà nìyẹn. Ẹ bá yí ipò kó tún lọ náà, wọ́n ní kí níbi ìbáyìí nìsín, article 7, wọ́n ní gbogbo àwọn camps, gbogbo àwọn ibi tí ibùdó ogun broken up and native armies, kí gbogbo wọn kàn padà sí ilé wọn. All warriors, armies, native militia shall ensure the sanctity of Ife and shall withdraw their soldiers and allies from all Ife territories. Gbogbo ẹni tó kẹ́ni tó bá ń jagun kó padà sáàyè ara ẹ̀.
Ní gbogbo
Kán kó gbogbo ọmọ ogun wọn kúrò
pátá, kan kúrò ní ojú ogun.
kúrò ní gbogbo ibi tí orírun Ifẹ̀ bá wà.
Bẹ́ẹ̀ ni.
Àfi ilẹ̀ Yorùbá tí ìbá ti Ifẹ̀ ló tẹ̀dó ní ibẹ̀ ló ti wá.
Ẹ wá wọ́n sìn article 9: the kings and their peoples shall promote trade and commerce and abstain from dissension and acts that can promote strife. Gbogbo ohun tó bá ti lè fa ìjà, wọ́n gbọ́dọ̀ jìnnà sí pátápátá pátápátá.
Dájà lẹ̀.
So wọ́n ń lọ náà síbí, wọ́n ní wọ́n ń gbà o. The kings agree henceforth to refer army strife and dissension to arbitration by the governor of the colony of Lagos. Yẹn ni pé láì ìgbà yẹn náà ti ń ṣe àwọn òyìnbó yẹn tán ti ń gbìyànjú láti fi wá sí abẹ́ wọn. Gbogbo ohun tó bá jẹ́ ìjà tó bá fẹ́ dáwọ̀ sílẹ̀, kán gbé lọ sí abẹ́ àwọn òyìnbó.
Wọ́n gbé sọ abẹ́lẹ̀.
Ẹ rí ibi tí colonization tó ti bẹ̀rẹ̀.
Èèbó ni gómìnà.
Àwọn nígbà náà.
Gómìnà yẹn òyìnbó ní, kì í ṣe Yorùbá.
Òyìnbó nígbà náà.
Governor
Ẹ o.
Of the colony
of the colony of Lagos.
Yes.
Nígbà tí ó ti di state.
Bẹ́ẹ̀ ni. So wọ́n proclaim peace yẹn, then gbogbo àwọn treaty yẹn, wọ́n agree láti sign ẹ̀. Tẹ́ bá dẹ̀ wo àwọn tó sign gbà yẹn, Ọọ̀ni sign, Ògúnṣùà Mọdákẹ́kẹ́ sign, àwọn Ọwá sign, àwọn nìbàdàn, Máyẹ̀ Ìbàdàn ó sign, Pé gbogbo àyẹn Látòósà ti jọ́lọ́run nípè sójú ogun, gbogbo àwọn tó kù tí wọ́n jẹ́ olórí ogun nìbàdàn, gbogbo wọn náà sign. Láti Èkìtì náà wọ́n sign. Bọ́n ṣe sign kiri peace treaty yẹn, ìgbà tán sign tán náà ní wọ́n package gbogbo kìnìún yẹn, wọ́n kó pọ̀, àkójọpọ̀ yẹn náà fi sí inú ìgò yẹn tí wọ́n ní wọ́n gbẹ́lẹ̀ tó jìn gan.
Tí wọ́n rí tí ó rí ìgò yẹn wà níbí Tó jẹ́ pé tí a bá ní ojú inú àbí ẹ̀rọ ìwòye inú tí ó fi ibi tí ìgò yẹn wà.
wọ́n á kó òkúta tó wà níbí báyìí. ìwòye ó ṣe é ṣe kárí Ó ti pẹ́ o.
Ṣùgbọ́n yóò ṣàwárí ẹ̀ pẹ̀lú ìmọ̀ ìjìnlẹ̀ òde òní.
á ṣàwárí Á ṣàwárí ẹ̀.
Èwo wá ní ti àwọn kátírìjì ọta ìbọn tó wà níbí? Táwọn ọdẹ ni àbí?
Àwọn ọdẹ ni, torí wọ́n ń sọ bí wọ́n sọ pàápàá ní àkókò tá a bá ń ṣe ọdún Kírìjì tàbí ìgbà tí a gba òmìnira nílẹ̀ Yorùbá ní September 23, 1886 la máa ń sábà ṣe. Àní fẹ́ wọn ní fẹ́ kí ẹnikẹ́ni fi ara pa tàbí kí ohunkóhun ṣe àwọn tó bá jàlejò tí wọ́n bá wá síbí. Òun ni gbogbo àwọn kan tẹ̀ ń wò mẹ́rin.
Àwọn ilé ìjókòó nǹkan kan, ṣé àwọn ìsìnkú ni wọ́n ń ṣeré ń bí ni àbí àbí àwọn onírìn àjò afẹ́ bíi tirú wa yìí?
Ara àwọn ìdàgbàsókè tí Ẹ yo, bẹ́ẹ̀ ni, tí nígbà tí àwọn ìjọba bẹ̀rẹ̀ sí ní dá sí ọ̀rọ̀ Kírìjì pé ibi ò yẹ kó parun, tó jẹ́ ṣàṣà níbi tó ti lè jagun ọdún 16 kí ìlú ọ̀hún tó wà. Wọ́n wá wòye pé ó yẹ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní jẹ́ kí ibi ní ìdàgbàsókè, ní wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní kọ́bì fún àwọn tó rìnrìn àjò, àwọn tó ń gbafẹ́. Àfojúsùn wà fún ibi lọ́jọ́ iwájú pé kódà àwọn ilé ìgbafẹ́ ni, àwọn ibi tí a ti lè tiẹ̀ ṣe tẹ́ bá sú wa tá a lè sùn síbí, táwọn èèyàn á máa wo pé à kí ló ń ṣẹlẹ̀ níbí, bí a sì jọ wá bí, tí wọ́n á máa mú wọn wá bí láti wá gbọ́ ìtàn ohun tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, pé ibí ni àdéhùn àlàáfíà ti ṣẹlẹ̀ ní 1886.
Látòrí àdéhùn àlàáfíà tó wáyé lọ́dún 1886, èyí tó paná ogun àtọ̀tẹ̀ tí ń bẹ ńlẹ̀ Yorùbá nígbà náà, yóò wù mí ká mọ̀ púpọ̀ sí nípa ta ni Fábùnmi Òkè Ìmẹ̀sí, ikú kí ló kú, ta ni Ògèdèǹgbé Agbógungbòrò, ọmọ ìlú wo lòun, àtàwọn akọni míì tó bá wá sí yín lọ́kàn tọ́rọ̀ tó wà nílẹ̀ yìí bá kàn.
Ẹ ká tó ẹ̀ tó nǹkan ṣe mọ ikún, ẹkún ló bá ikùn wa. Tí ò bá sì nídìí ẹsẹ̀ yìí ṣe lásán. Ogun òun náà ló pa gbogbo wọn pọ̀. Kí ló fa ogun ọ̀hún gan? Ó yẹ ká tanná wò ó díẹ̀.
ká tàn mọ́lẹ̀ sí Bẹ́ẹ̀ ni sà.
Ẹ bá ti kà nípa ìtàn Yorùbá dáadáa, ẹ rí i pé abẹ́ Aláàfin ni gbogbo wa wà. Wọ́n ń pè ní Ọ̀yọ́ Empire. Ìgbà yẹn, nǹkan tí àwọn olóyìnbó ń pè ní monarchical system of government ni wọ́n rọ̀ lákòókò yẹn lábẹ́ àkóso Aláàfin. Ṣùgbọ́n nígbà tí Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá tí ó lọ parapọ̀ mọ́ Fúlàní, agbára Aláàfin ó dínkù, wàhálà dé. Nígbà tí empire yẹn, ìṣèjọba Aláàfin yẹn tó kú, tàbí pé ìṣèjọba yẹn kú, àwọn tó jẹ́ jagunjagun nílẹ̀ Yorùbá, àwọn ìlú kọ̀ọ̀kan, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbéra sọ. Ara wọn ni Látòsà. Látòsà wá torí agbára tó ní.
Ọmọ ìlú wo ni Látòsà?
Ọmọ Ìbàdàn ni Látòsà. Ààrẹ Látòsà ọmọ Ìbàdàn ni. Òun wá wòye pé ipò tí Aláàfin dì mú, kí Ìbàdàn kúkú gbà. Bóun ṣe kó àwọn jagunjagun jọ nìyẹn, tó bẹ̀rẹ̀ sí ní ṣe bí Aláàfin ṣe ṣe. Ó tiẹ̀ wá ṣe jù bẹ́ẹ̀. Nítorí wọ́n á ṣe ni pé òun wá wòye pé tó agbára dé o, jẹ́ kí òun fi ajẹ́lẹ̀ sí gbogbo ìlú tó wà nílẹ̀ káàárọ̀ òjíire pátápátá. Ẹni tí ó kóṣù wá, ẹni tí ó kó gẹ̀dẹ̀ wá, ẹni tí ó kó epo wá. Ó wá jẹ́ pé gbogbo ìlú pátá abẹ́ Ìbàdàn làwa wà.
Ẹ máa sọ̀rọ̀ lọ.
Abẹ́ Ìbàdàn làwa wà. Ìyẹn ni pé Látòsà ló ń ṣàkóso wa. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé tá a bá rán ẹlòmíì níṣẹ́, ọ̀tọ̀ ni tí ó máa ṣe. Gbogbo àwọn ajẹ́lẹ̀ yẹn, wọ́n ti wá ń jẹ Fàmí létè ntutọ́.
ayé aláratá.
Wà tó bá wù wọ́n náà ṣe. Ara àwọn ayé tán jẹ, àwọn ayé alákatá tán jẹ ńgbà náà, òun ló fa ogun yìí. Àwọn ajẹ́lẹ̀ tó wà ní Ìmẹ̀sí Igbóodó, tá a mọ̀ sí Òkè Ìmẹ̀sí Èkìtì lénìí, ní ọjọ́ ọjà Òjòkè, wọ́n rí ìyàwó àfẹ́sọ́nà ọmọọba Fábùnmi tó ń lọ sí ọjà. Ṣùgbọ́n nígbà tó ń tọjà bọ̀, Ó ti ṣe irun ìbílẹ̀ tó ṣe wìnì kìkì.
Ó ti wá rẹwà.
Ó ti wá rẹwà, aláìrẹwà lóbìnrin ọ̀hún. Ah, obìnrin wo ló ń lọ yìí?
Tó dáa báyìí.
Àwọn ajẹ́lẹ̀, àwọn ẹni tó jó lórí wọn lọ́hùn ní kán lọ pè wá. Tí ò bá dáhùn, kán gbé wá tipátipá. Wọ́n sì gbé obìnrin yẹn dé ọ̀dọ̀ ọ̀gá àwọn ajẹ́lẹ̀. Ó fi tipátipá bá lájọṣepọ̀.
Bá lò pọ̀.
Òkìkí wá kàn bá ọkọ ẹ̀ àfẹ́sọ́nà pé, ah, ta ló lè dánrú eléyìí wò? Wọ́n ní àwọn ajẹ́lẹ̀ ni ló ṣe ìyàwó òun báyìí. Tó bó ṣe lọ àdá kún àdá tó mú dáadáa, ó wá ajẹ́lẹ̀ lọ, ó bẹ́ ajẹ́lẹ̀ lórí. Ìyẹn ni ìbẹ̀rẹ̀ ogun yìí.
Àwọn yẹn bá padà sí Ìbàdàn lọ.
Àwọn yẹn wá padà sí Ìbàdàn pé, ah, ó ti bá jẹ́lẹ̀ lórí o, tá a ń dánrú eléyìí wò, kọ́ lọ bá ń gbé orí ẹ̀ wá. Ó mọ̀ tún dé, ó tún pa àwọn ajẹ́lẹ̀. Òun náà wá wò pé òun ti túlé oyin, òun ò gbúdọ̀ dúró. Tó bá ní gbogbo àwọn tán jọ́mọ̀ ya lẹ́kìtì níjẹ̀ṣà, wọn láti lọ sọ́dọ̀ Alára Arámọkọ, ó lọ sọ́dọ̀ Àjìrò, ara àwọn èèyàn wọn ni Ọgọ̀tún, Ọlọ́gọ̀tún, ó lọ síbẹ̀, ó lọ sí ọ̀dọ̀ Lójúdó. Àwọn ọba yẹn pọ̀ bẹ́ẹ̀ yẹn tó ń yàdọ̀ wọn. Jagunjagun ló ń jọba láyé ìgbà náà pé òun ti fa wàhálà lẹ́sẹ̀ o, ẹ jẹ́ agbára wa sílẹ̀. Ó wá kí wá sí ọ̀dọ̀ bàbá ẹ̀ níbi pé tó wàhálà ti ṣẹlẹ̀ o, kí ló ṣẹlẹ̀? Nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀. Tó ń ṣe para wọn pọ̀ ní ẹni pé ẹṣin ni àwọn Ìbàdàn ó gùn wá láti Ìbàdàn, kì í ṣe ní ọjọ́ kan, kì í ṣe méjì, kì í ṣe mẹ́ta ń gbà. Àwọn náà ń kóra wọn jọ, àwọn náà ń dúró dè wọ́n. Wọ́n wá wò pé tí wọ́n bá dúró sí ọ̀hún yẹn, wàhálà má lè dé, ẹ jẹ́ ká gòkè sílé bàbá wa, à lè rí n tó ń ṣẹlẹ̀. Nígbà tí wọ́n bá ń bọ̀, wọ́n ti mọ̀ pé ọ̀nà ń bí ó tẹ́ ju díẹ̀, ibi tí wọ́n lè gbà lélẹ̀. Òun náà ṣe ni pé tó kán kúkú lọ pàdé ogun lọ́nà. Tó ṣe wá sí orí òkè lọ́hùn nìyẹn láti rí wọn tó bá ń bọ̀. Gbogbo àkókò yẹn, a ti rí àwọn ọmọ ìlú yìí náà tí wọ́n ti wà lẹ́kọ̀ọ́. Wọ́n pe ọkùnrin yẹn ní Lábíńjọ, oníṣòwò pàtàkì ni. Ìgbà tóun náà gbọ́, ó bẹ̀rẹ̀ sí ní ra ìbọn àwọn èèbó. Ìbọn yẹn, òun kó ìbọn wálé. Ìyẹn Lábíńjọ yẹn. Ìbọn yẹn, ìbọn ńláńlá ni. Ohùn ìbọn àti ìró ẹ̀ òun ni kíríjì.
Bíbọn ṣe ń dún.
Ecosystem bó ṣe ń dún gbà náà ni.
Kíríjì.
Ẹ fi mọ̀ pé igbó gìjìgìjìgìjì ẹ̀gàn níbí ni. Ibi náà tún wá bọ́ sínú àwọn kòtò wà mẹ́ẹ̀ tó yẹ pé àwọn ayẹ́ tó jìn, tó bá ti ohùn ìbọn yẹn, òun ni kíríjì. So tẹ bá sọ pé Èkìtì parapọ̀, ogun Èkìtì parapọ̀, bẹ́ẹ̀ ni. Tẹ bá sọ pé ogun kíríjì, bí ìbọn ṣe ń dún, bẹ́ẹ̀ náà ni. Bí ogun ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ogun yìí sì amọ̀gbà àmọ̀ bẹ̀rẹ̀ ogun ni, a kì í mọ̀gbà tó ogun máa parí, bíi ti Ukraine àti
Russia.
Russia lọ́wọ́lọ́wọ́ báyìí.
Bó ṣe rí náà nìyẹn.
Ó ti bẹ̀rẹ̀ kẹ́ tán.
A gbọ́ nípa odò kan, wọ́n ní odò Fẹ̀jẹ̀bọ́jú.
Bẹ́ẹ̀ ni.
Odò Fẹ̀jẹ̀bọ́jú.
Fẹ̀jẹ̀bọ́jú. Kí ẹ n tó fa ń gbà yẹn ni pé ń bó jẹ́ pé wọ́n á sára wọn nídà, wọ́n á yinra wọn níbọn. Odò yẹn a ti kọjá ẹ̀. Odò ọ̀hún ó máa ń sàn, ó ń sun lábẹ́ àpáta ni. Alọ́gbẹ́ tàbí tíbọn bá bà á, sáré lọ fọ ara ojú ọgbẹ́ yẹn, á fọ̀ ńbẹ̀. Tó bá tákòkò kan téèyàn méjì, mẹ́ta, márùn-ún tó máa ń fọ ara omi yẹn, á di ẹ̀jẹ̀. Ìyẹn ni pé o wà lè rómi fi bọ́jú o, fẹ́ ẹ̀jẹ̀ ni ó fi bọ́jú, ẹ̀jẹ̀ ẹlẹ́jẹ̀ tí wọ́n ti fọ̀ sínú omi. Ẹ lè rẹ́jẹ̀ òun bẹ̀ mọ́ torí pé omi ń sàn ni. A lè rẹ́jẹ̀ igba ọdún mọ́. Ṣùgbọ́n àtìgbà yẹn náà ni wọ́n ti sọ odò yẹn ní Fẹ̀jẹ̀bọ́jú.
odò yẹn
Wọ́n ń pe igi kan náà ní Paragbọ́ta. Nígbà wa kéré, a sì rí fírísì ọta àbọ̀n ló wà ní ara ẹ̀. Ṣùgbọ́n lákòókò tí wọ́n ń ṣe àwọn ọ̀nà nígbà pípẹ́, àwọn tí ò mọ ohun tó ń ṣẹlẹ̀, wọ́n kàn fi katapila rọ́ọ̀lù àwọn igi yẹn. Oríṣiríṣi àwọn igi. Ìgbà tó ń ṣe ọ̀nà yẹn nígbà táwa kékeré, ẹ máa máa rí ọta àbọ̀n ńláńlá gbìngbìngbìngbì lákòókò yẹn. Ṣùgbọ́n àmọ́ ó ṣe a máa ń sá pàápàá nígbà táwa ní primary school nílùú yìí. Yẹn ni pé nǹkan ṣẹlẹ̀ níbí.
Ogun yẹn gbóná.
Ó gbóná girigiri. Ìgbà mìíràn ẹ máa rí egungun òkú, ẹ máa rí bòmíì tẹ máa rí lákòókò yẹn tó ń ṣe ọ̀nà. Bó ṣe rí nìyẹn.
Ilé kan náà wà bóyá níbi ọ̀nà ibi kìíní yẹn ni. Wọ́n ní ilé yẹn pé ibẹ̀ ni orí òkè tí Ògèdèngbé tóun tẹ̀dó sí nígbà yẹn. Wọ́n kọ́lé yẹn síbẹ̀ ni o. Wọ́n sọ di ilé. Wọ́n ní ibẹ̀ ni orí òkè tóun dé sí nígbà yẹn.
Ẹ ṣe é mọ̀, ẹ gbogbo tẹ bá wo ìlú yìí, ẹ bá wo sàkún ìlú yìí báyìí, gbogbo àwọn jagunjagun yẹn nígbà tán ní kán padà, wọ́n padà sí, wọ́n padà sílùú wọn tán o. Àwọn ọmọ Ọ̀ràngún, Ìdílé mẹ́rin wọ́n wà nílẹ̀ yìí o. Àwọn ọmọ Ajérò wọ́n wà nílẹ̀ yìí o, tó yẹ pé ìdílé wọn, kódà a rí ọba tó wá wo àwọn ìdílé ẹ̀ ní nǹkan bí ọdún 5 sẹ́yìn pé àwọn ọmọ Ọ̀ràngún wọ́n sì wà ní ibìkan tá à ń pè ní Odò Òwò. Àwọn ọmọ Ìlá nìyẹn, wọ́n wà nílẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni ò padà tán, tó yẹ pé a máa gbé bí ibi ìdá ilé àwọn Ògèdèngbé yẹn, àwọn ibẹ̀ ní Ògèdèngbé, ilé àwọn Ọ̀ràngún yẹn, ibẹ̀ ní Ògèdèngbé gbé ní àkókò yẹn. Gbàtógún tán, gbogbo ọ̀pọ̀lọpọ̀ sì wà tán yìí ṣe fàájì tán yìí ṣe pé so àti lọ àti lọ, ṣùgbọ́n wọn jagun mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ni ò lọ mọ́, tó yẹ pé wọ́n wá di ìdílé sí ibi.
Irú ilé wọn tí wọ́n sọ̀rọ̀ nípa yẹn, a sì lè débẹ̀ àbí?
Ẹ baálé wọn Òṣogbo ló wà tá a lè rí bá sọ̀rọ̀. Àwọn tí mo mọ̀ dáadáa níbẹ̀ Òṣogbo náà wà tán lè sọ ọ̀rọ̀ tẹ́ ẹ lè mọ̀ bá tẹ́ bá wá nígbà míì.
Tàbí tá a bá lè rí nọ́mbà wọn, àwa ń lọ Òṣogbo lálẹ́ irú ọ̀la yẹn a lè.
Ẹ mo lè fún yín ní nọ́mbà ẹni tó jẹ́ baálé wọn gan.
Ẹ ṣé. So, a máa tẹ̀síwájú lórí ìtàn tá a bá débi àga Ògèdèngbé.
Nǹkan tá ń ta ni èlùbọ́ kòkòrò, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀. Ẹni tó bá nídìí èlùbọ́ láfún náà, a máa ń supply wọn, kò sí èyí tá à ní. Gàrí Ẹ̀gbá tó fine, à ń supply wọn. Wíìtì tí ó kùnà bíi flour, à ń supply wọn. Gbogbo tí kálukú bá nífẹ̀ẹ́ sí ni. Bẹ́ẹ̀ fẹ́ tírélà mẹ́wàá mẹ́wàá, gbogbo ẹ̀ ní bẹ́ẹ̀ ńlẹ̀. Èlùbọ́ lọ́gàá ńlẹ̀, èlùbọ́ tó ní.
Èyí tí wọ́n ti lọ rèé.
Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ ni.
Ata lílọ̀ wà ní.
Wow. Ó kúnná rìndínrìndín. ASM Foods grinded pepper.
Kódà gan ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ ìtajà káàkiri tá a fẹ́ máa dárúkọ
Ok, láwọn iléeṣẹ́ ìgbà ilé ìtajà ìgbàlódé.
Náà ni wọ́n ń gbà á lọ́lọ́kan òjọ̀kan.
Gàrí rí Ọlọ́run o.
So
Ń ṣe mí ní jẹmíjẹmí yìí o.
Ele ẹ tó wá wo èlùbọ́ yìí, a lè sọ pé yam flour, àfi ká pè ní yam powder. Ẹ rí i pé èlùbọ́ yìí ó kúnná bí etí ni.
Rìndínrìndín. Ó kúnná sányányán.
NAFDAC sì fi òǹtẹ̀ lù. So gbogbo àwọn bá dókòwò pọ̀, ìfọ̀kànbalẹ̀ wà pẹ̀lú wa. Gbogbo nǹkan tá a sì lò, a lo nǹkan, a fi kẹ́míkà kankan, natural ní gbogbo ẹ̀.
Local food ní gbogbo.
Pure local food, undiluted. Òdú sì ni wọn sábà fọlọ́kọ tó wá pé màmá mo rówó lò, alájà mo lò ní Ọ̀yọ́ àti káàkiri àgbáyé, kò sẹ́ni tí ó mọ̀ wọ́n.
Nílùú Ọ̀yọ́, Aláàfin. Ẹ wo gàrí rèé, èlùbọ́ rèé, ata rèé, ó tún pọ̀ rẹpẹtẹ o. Ẹ̀ka ibi tó ti ń pè tí èlùbọ́ ńlá wà ní ìsìn báyìí. Ẹ máa kàn sí wọn, ẹ kàn sí màmá Molówó lò kẹ́ ẹ gbádùn ẹ̀mí yín. Ẹ̀yìn ọdún mélòó lèyìn ó lò láyé tá a wá ń wo ewu rin?
Bẹ́ẹ̀ni.
Ẹni máa ronú, máa ronú, máa ronú. Ìṣòro ò lè tán nínú ayé. Jẹ̀gbádùn ara rẹ pẹ̀lú oúnjẹ ìbílẹ̀ wa tó ṣara lóore. Àwọn aṣọ pupa yìí níṣẹ́ tó ń jẹ́ àbí àmì lásán ni?
Ẹ à wọ́n níṣẹ́ tí wọ́n ń jẹ́ o, bí wọ́n ṣe wà yẹn, wọ́n kì í ṣe aṣọ lásán.
Lásán.
Torí pé mo sọ fún yín pé bá a ṣe wà níbí, àwọn kan náà mọ̀ pa wọ́n bí. Bẹ́ẹ̀ ni, tí àwọn tí òye yé ní ìbílẹ̀, wọ́n mọ̀ pé ibí èèyàn ìbílẹ̀ ìwọ̀bẹ̀ kó jáde kó lóun wá ṣe nǹkan kan síbẹ̀. Tí wọn fẹ́ kí ìjàmbá ó ṣe àwọn tó bá ń wá síbí. Torí ìdí èyí, wọ́n ń ṣọ́ bí, wọ́n sì ń ṣàbò síbí. Okay. Ah, okay.
Nìkan ló jagun.
Eégún ló bẹ́ eégún jagun. Àwọn eégún tí wọ́n ń lò ń gbà yẹn.
Eégún ló bẹ́ Látòsà
Wọ́n ló bẹ́ Látòsà lórí.
Ó máa wù mí kẹ́ ẹ sọ páàkì náà o.
Tí a bá ń fi ọdún kérésì, ìdí ni pé a bá fẹ́ sọ àwọn nǹkan míì tó bá ti bá Ìbàdàn tí Ìbàdàn gan wà níbẹ̀.
Ó sì lè máa fa kọ́ńdọ́kọ́nu kọ́họ.
Ohun tó lè fa ká máa sọ tí ó fa kọ́nu kọ́họ torí iléeṣẹ́ móhùnmáwòrán, iléeṣẹ́ rédíò.
Gbogbo ẹ̀ ni wọ́n tù sáyé gbọ́.
Àwọn tí Pátápátá.
Àwọn kan tó wá tibẹ̀ mú nǹkan lọ bá Ìbàdàn pé Ìbàdàn ẹ gbọ́ sẹ́ ṣe báyìí níbi báyìí.
Àṣìṣe kíjà ó ṣẹlẹ̀ láàrin wa. Àwọn Ìbàdàn tó wà ńlẹ̀ ní ilé ìtàn ṣe lọ, wọ́n ju 500 lọ. So àwa náà lọ sí Ìbàdàn, wọ́n ní celebrate ní Ìbàdàn, a bẹ̀rẹ̀ láti Ìbàdàn, a parí ẹ̀ síbí ni. A fẹ́ kíjà ó ṣẹlẹ̀ láàrin wa. Tó a bá fẹ́ sọ ìtàn ara wa, a bá ń fẹ́ kó ṣojú ara wa.
Eléyìí tó bá tún lè fàbínú, ẹ máa fẹ́ sọ lé lórí, ẹ máa sẹ́wé bò ó.
Máa sẹ́wé bò.
Ìtàn sọnù tán. Òótọ́ lọ.
Ká má ti ojú ọmọ ọlọ́mọ ta mẹ́sàn-án.
Àwọn oríkèé wọn náà, àwọn ìlú àwọn fúnra nǹkan kan wọ́n gbà.
Adúpẹ́ wọ́n jogun omi. Adúpẹ́ wọ́n jogun omi o. Ẹ̀mí tó máa sọnù lásìkò ogun kí ìdí ẹ̀.
Ẹ̀mí yẹn ò lè lóǹkà.
Kò lè lóǹkà. Ṣùgbọ́n o, this one is off record. Ogun Látòsà yẹn nìkan, ó tún dàpọ̀ mọ́ nǹkan ní 15 years yẹn, ó tún dàpọ̀ mọ́ ogun táwọn Fúlàní gbédé ní o.
Ẹ ó ṣe rí Fúlàní ń jagun bọ̀ látọ̀nà Ìlọrin. Òun gan ni mo pé jádomi yẹn.
Ibi tí ogun Fúlàní nìyẹn.
Pàdé ara wọn nìyẹn.
Omi odò ọ̀tún.
Lódò ọ̀tún nígbà náà tán já afárá. Torí pé wọn àmọ̀ páfárá ti já.
Táwọn yẹn ń bọ̀ tó ń di kùràkùrà kùrà nínú omi ibẹ̀ náà ti ń kìbọn mọ́ wọn síbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àwọn wo ni ń já sómi?
Àwọn Fúlàní tí wọ́n ń kógun bọ̀, àwọn Fúlàní ọmọ Álímì.
Fúlàní.
Nígbà náà ogun tó ń lọ nílẹ̀ Yorùbá ńgbà yẹn oríṣiríṣi ni. Ìjẹ̀bú lọ́hùn ogun ṣẹlẹ̀ ńbẹ̀.
Ifẹ̀ Mọdákẹ́kẹ́
ogun ṣẹlẹ̀ ńbẹ̀ lákòókò náà. Ìdí nìyẹn tó ń sọ pé ogun ò gbọdọ̀ ṣẹlẹ̀.
Àwọn Ọ̀wọ̀ àti Bíóbíó tí wọn náà ń gbà yẹn náà.
Bẹ́ẹ̀ ni, níbi àkókò lọ́hùn.
Kí ló ṣèràn Yorùbá tá à ń kógun jara wa pàápàá?
Wọ́n ní kí ni ìbéèrè rẹ, atọ́kùn olóòtú? Kí ni ìbéèrè rẹ?
Kí ló ṣèràn Yorùbá tá à ń kógun jara wa?
Ẹ ò ṣe ohun tó ṣẹlẹ̀ náà ni wọ́n ti sọ yìí wípé Látòsà ńgbà tí agbára ilẹ̀ Ọ̀yọ́ dínkù, Látòsà wá fẹ́ jẹ ọba lórí gbogbo Yorùbá.
Ó fẹ́ jẹ ọba nìkan, ó fẹ́ jẹ gàba.
Ó fẹ́ jẹ gàba lórí gbogbo Yorùbá. Ewé ìran rèé òrìṣẹ́. Ìlàjì ni ọjọ́ mọ́ jù Fúlàní ó yọ sí ọ.
Èmi ọkùnrin mẹ́ta àbọ̀. Ẹ wá ń bẹ̀rù nítorí mi.
Fádèyí olóró.
Ẹ mọ̀ pé ọmọ Mọdákẹ́kẹ́ ni mí ni.
Omi tí wọ́n máa jáde rèé.
Jáde mi.
Wọ́n ní ẹ mọ̀ wọ́n mọ̀ ìwọ báyìí for the next 6 hours. Nínú igbó tó yìí dúró. Tí ó ti rẹ ìlú ìdájọ́ bá wọn fọ́ kẹ́kẹ́kẹ́ àìjẹ́ níbi. Wọ́n gbọ́dọ̀ ní ìbáyìí.
Wọ́n ti lè yọ ẹ̀kún ẹsẹ̀ lòmíì.
Wọ́n ní wọ́n bẹ́ẹ̀ lómi ẹsẹ̀ lómi báyìí tó kò lè jẹ́ báyìí kí ló ń sá lọ.
Wọ́n bá rẹ̀ wọ́n sì tẹ̀ báyìí.
Ogun ò dáa.
Yóò dogun, yóò dogun. Ẹ̀ tó bá dogun, ọ̀pọ̀lọpọ̀ ní òní lè dúró.
N tí ó tiẹ̀ bàjẹ́, n tí ó bàjẹ́ pọ̀.
Ẹ ogun làá mọ̀.
Ìwọ tó ń ṣe fàájì, òun sọmọ ló kọ, òun ṣèyàwó fọ́mọ.
Ara ló Ara ló tù ọ́.
Ìyẹn ò ṣeé ṣe nínú ogun. Aláboyún tó bá bímọ sínú ogun gan.
Wọ́n ní bílù ó dẹ̀rọ̀ ọmọ ọlọ́rọ̀ oníròjà àwọn ọmọ.
Bẹ́ẹ̀ni, bí ìgbẹ́ ní ìlú rí. Ìdó Ààrẹ Látòòṣà.
Elizabeth.
Ẹ a ní fẹ́ palẹ́ ẹ̀, ẹ máa bọ̀ láàárọ̀ ọ̀la.
A máa pè ọ̀la la máa bọ̀. Ó lè jọ̀sán. So bóyá ọ̀sán yẹn náà tẹ bá ráyè náà, bóyá ọ̀la la máa ṣe program yẹn. Ok. A kọ́kọ́ rò pé ó máa máa dá a lọ, ó kọ́kọ́ dà pé ó fẹ́. Lágbára o. Ẹ. Ó lóun ó ṣe é. Ó dùn mí ká ní àti ìrẹ̀bí fẹ́ ni màá rà gbé padà fún yín àbá gbé mi. Jíìpù náà ni o tó ṣáà máa lè ṣiṣẹ́ wa, tó ṣáà máa lè ṣiṣẹ́, tó ṣáà máa lè ṣiṣẹ́ wa. Ẹni mú jíìpù náà lè ṣiṣẹ́ wa.
Ẹ kọ́ igi pèrègùn.
Bẹ́ǹsì mọ́tò kejì la lè fi irú yẹn ṣe. A lè fi ṣe méjọ́kà, a lè fi ṣe ojúlówó mọ́tò tá à ń lò. Kò lẹ́mìí wàhálà tá à ń ṣe yìí, wàhálà tá à ń ṣe yìí pọ̀ gan. Ok, ẹ ìyẹn tó tóbi bẹ́ẹ̀ ni. Ẹ ìyẹn tó bá ní bóyá bí ṣe tó bá lè bá wa ta eléyìí àmọ́. Torí inú mi tó bàjẹ́ pé wàhálà tá à ń sá fún. Inú mi bàjẹ́, ó bà mí lọ́kàn jẹ́ pé wàhálà tá à ń sá fún rèé o, tá a ṣe ń sọ pé àrà lòkù mọ́ o.
Kí ni tí ó bí ibi báyìí?
Ibi tá a wà yìí ni à ń pè ní Ibú Látòósà. Nǹkan tí aláwọ̀ àwọn eléèbó ń pè ní cenotaph tó wà níbí láti fi ṣe àlàyé nǹkan tó ṣẹlẹ̀ níbí ni, torí pé ó pẹ́ tó ń ti ṣe, gbogbo àwọn nǹkan tó kọ síbẹ̀ ó ti parẹ́. Àlàyé ọ̀hún náà ni pé ibi tí ẹ̀ ń wò lọ́hùn yẹn, tó bá jẹ́ pé àkókò ti kó wa ní papá mọ́ra, á rí i pé aago 7 ti fẹ́ lù. Àbá lọ wo ohun tí wọ́n pè ní battlefield, ìyẹn ni pé ibùdó ìjà, ojú ogun tó ti gbóná girigiri níbi tó ti pàdé.
ojú ogun gangan,
Nígbà ogun gbóná girigiri, ibi ni Èkìtì parapọ̀ àti àwọn Ìbàdàn lábẹ́ ààrẹ Látòósà tó ti pàdé. Nígbà tí ìjà gbóná, ọkùnrin ṣubú síbì, ìyẹn Látòósà, kó tó di pé àwọn Máyẹ̀ kan tó sá padà sí ẹ̀yìn lọ́hùn. Ìgbà tí mọ̀kẹ́ta bá péré akọni, àwọn Yorùbá ní Òun ló fa kán gbin pèrègún tẹ̀ ń wò yẹn ní àkókò náà lọ́hùn.
Ìdálálẹ̀ gàrà.
Pé ibi tí Látòósà ṣubú sí rèé.
Nìyẹn, wọ́n ń pè ní Ibú Látòósà.
Ẹ dákun o.
Wọn ló kú.
Igi gẹ̀rẹ̀, igi ẹ̀rẹ̀ǹtẹ̀ yìí.
Pèrègún ni tẹ́ bá wo orí ẹ̀.
Pèrègún ni lóòótọ́ o.
Iná tún jó nídìí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó tún ti sọ lókè. Bí iná ń jó pèrègún, pèrègún yìí kú. Àmì tí àwọn Yorùbá ń ṣe lákòókò tí à ń sọ yìí náà nìyẹn. Wọ́n fi pèrègún sàmì ni, àmì àlàálẹ̀, àmì tí nǹkan bá ṣẹlẹ̀, àmì pé Látòósà ṣubú sójú ìjà ń bí. Ẹ rí i pé níbi tí a ti ń bọ̀ yìí, nígbà tí wọ́n ń fi ọwọ́ sí àdéhùn àlàáfíà, ẹ rí i pé kò sí ọwọ́ Látòósà ń bẹ̀. Ìyẹn fi hàn pé Tó di pé ogun parí nìyẹn.
ó ti ṣubú ńgbà náà.
Tí nígbà tá a fẹ́ wọlé síbì, ẹ rí oríṣiríṣi àwọn àkọtọ́ àti àkọlé tí wọ́n kọ síbẹ̀. Ara àwọn ọmọ ọmọ jagunjagun Ìbàdàn tí wọ́n jọ wá sójú ogun ni wọ́n wá ṣe àwọn nǹkan tó wà ní òkè lọ́hùn yẹn.
Láti fi sàmì ibi tó lórí wọn ti ṣubú.
Àti pé bàbá tiwọn náà ó wà lára àwọn tí ó wá jàǹbí tàbá jáde nísìnyí àárí ṣe rí nìyẹn.
kùtì Ẹ ṣeun.
Àwọn Ìbàdàn ló ṣe léyìí. Ìyẹn fi hàn pé ogun tá a ti ń sọ láti ẹ̀kọ́ pé ibi ni ààrẹ ṣubú sí. Tí àwọn Ìbàdàn, ẹ wo àwọn tó kọ́ sí. Mùnírù Ìyọ̀mí Ààrẹ, USA ló ń gbé. Alhaji Bọ́lá Bí ààrẹ, USA ló ń gbé.
Bọ́lá Ààrẹ.
Gbogbo wọn tẹ́ bá wò wọ́n, àwọn ọmọ ìran Ààrẹ Látòósà ni. Wọ́n náà sọ pé ibùdó ogun Ààrẹ Látòósà in the year 1885, not long after the Very Reverend J.B. Wood left the Kiriji War Theatre for the second time, appealing to both sides, Ààrẹ Látòósà, commander-in-chief of the Ibadan Army, decided to Lay down his life for the well, the reunite of Ibadan on early hour of August 11, 1885.
lay down his life.
Here at Elébòlò, bí wọ́n pè tí wọ́n pè ní igbó Elébòlò lélẹ̀, Elébòlò war camp, on which Seriki Ọ̀ṣúngbẹ́kún continued prosecution of the work.
prosecution
Ọ̀ṣúngbẹ́kún yẹn, àwọn ìdílé ẹ̀ náà wà níbí. The Peregun tree within the spot was prosecuted by Ogedengbe and planted together with Seriki Ọ̀ṣúngbẹ́kún in honour of the great Ààrẹ Látòósà. Ẹ rí i pé Pèrègún yẹn, Ọ̀ṣúngbẹ́kún Ìbàdàn àti Ògèdèngbé ti ilẹ̀ Ìjẹ̀ṣà ni wọ́n parapọ̀ láti gbìn, láti fi ṣe ìrántí ẹni ńlá tó lọ. Láti wo ti bí náà bákan náà ni dedication to the memory of son of Balógun bí Yòókù Akéré, ọ̀kan nínú àwọn ògbónágbògbò igi àwọn tó ń jagun tó jẹ́ Ìbàdàn ni, who ruled Ìbàdàn between 1867 and 1870. This to immortalize Akintaro Akéré, the Òsì Balógun of Ìbàdàn, who laid down his life for the peace of Yorùbá land at Kiriji. Gbogbo àwọn tó kú sójú ogun lélẹ̀. These lines are inscribed by Mangaji Moshood Kẹ́hìndé Ẹ̀gàn Ẹ̀gàn, the Mọ́gàjí of Balógun Bẹ́yìòkú Akéré dynasty of Ìbàdàn. Akéré yẹn, wọ́n jọ jagun náà ni. Gbogbo àwọn Ìbàdàn ló ṣe gbogbo nǹkan tó wà níbí báyìí láti fi hàn yín pé àwọn náà sì wọ́n sì Síbí.
Àwọn náà sì ní orí ní orí baba ńlá bá wọn.
Síbí yìí o, pé kì í ṣe wọn náà kàn ń pé ó wà lórí ilẹ̀ Mẹ̀sí ilé ni. Gbogbo Yorùbá ni ó ní ẹ̀tọ́ sí ibùdó ogun Kírìjì, gbogbo ilẹ̀ Yorùbá pápátá. Kì í ṣe pé bóyá ó kàn wà ń bí ni. Mẹ̀sí is just privilege to be in Mẹ̀sí, but Yorùbá ló ní ogun Kírìjì. Àwọn náà parí ogun sí láti fi ṣe àmì pé
àlàáfíà
tó máa jọba nílẹ̀ Yorùbá sí ayé.
Ní àga àga ló kù tá à ń lọ wò báyìí.
Ẹ yà lọ sí àga ṣe torí táì.
Ojú ti ń bora. Nǹkan pè ń tan mọ́ oko rèé o.
Ẹ rò palẹ̀ yìí lẹ.
Ẹ òjijì ilẹ̀ àkàdédé.
Á lè fi.
Dáadáa ni o. A wà ní Ìmẹ̀sí. A wà ní ìlú Ìmẹ̀sí. Ìmẹ̀sí ilé lẹ́gbẹ̀ẹ́ Èkìtì, Ọ̀ṣun níṣà. Amen. Wọ́n wá nǹkan kan ṣe sí ìyá rẹ̀. Ó nílò àyẹ̀wò pẹ́pẹ́pẹ́ kan. Ó náà là ń gbé kiri.
Báwo la gbé kiri?
Máa sàpá ọkọ̀. Kó mọ̀ jẹ́ pé ààrẹ ó sì ń pé ó là ń gbé kiri. Tó lítà wà lẹ́nu iṣẹ́.
There was a big snake.
Omi ń ṣàn jáde. Ẹ́
There was a big snake.
Ẹ́ ejò ńlá àbójòlá.
Ejò wà lè sọ bóyá òjòlá ni tọ́lá àrí tán.
Ẹ máa ń rí.
Ó rí wa tó wá wọnú ihò yẹn lọ. Very very big.
Ẹ́ ó lè rọyàn mi.
Ah.
Igbó yóò máa pọ̀ ńgbà yẹn ṣá o.
Kò sí igbó náà. Igbó tiẹ̀ fi kún gbà yẹn. Igbó òkun gbà yẹn.
Kò tún sí igbó tó báyìí yẹn.
Fáwọn yẹn kò sí igbó.
Òun náà máa bẹ̀rù èèyàn.
Ẹ̀hún náà ló fi sá padà sínú ilé. Wọ́n sì DVD yẹn kán kódà kan máa hàn sí ìfẹ́.
Òkè ńlá lókè yẹn, sókè lóbi ṣeré ṣeré o.
Lóbi ṣeré ṣeré o.
Sókè kékeré o. Ọdọ àwọn ejò wọ́n bá ráàyè ní abẹ́ àpáta.
Náà ibẹ̀ náà ni habitat wọn.
Inú wọn ó dùn, wọ́n máa gbé bẹ̀.
Torí pé each time ni temperature rock ló máa máa warm. Ibi tó bá dé warm báyìí ló máa ń láì.
Ẹ bọ abẹ́ òkúta máa tutù, orí òkúta ló máa gbóná sára rẹ̀.
Òkúta máa ń gbóná ni. Torí pé máa ń gbóná gan, kí máa ń fa omi tí máa ń sun jáde.
Bàtà tí mo wọ̀ yìí ní jẹ́ kí gbígbé ẹsẹ̀ yẹn di.
Tó wúwo ni.
Ó wúwo díẹ̀ náà.
Eléyìí láìpẹ́.
Ìwọ sí pàtì méjì bá wọ sí. Òkè Láńgbòdo. Òkè Igbó Olódùmarè. Igbó Olódùmarè. Ṣé ọ̀pá ti lọ bẹ̀?
Ní òkè bó.
Ẹ̀ ti lọ bẹ̀. Ah! Òkè yẹn, èèyàn afojú di pé kò ga, but ó ń ròyìn lẹ́sẹ̀ o. Yéè. Ìyẹn ń ròyìn lẹ́sẹ̀ o. Ibi tán láì ní ronú.
Ọkọ̀ ti fẹ́ bọ̀ jẹ́ lọ́wọ́ àfi wé.
Ṣé ẹ mọ iye òkè táwọn gùn ṣá lọ́sọ̀ọ̀sẹ̀?
Àwọn nínú kámpọ̀sì ìgbà kan.
Tá a mọ̀ gun òkè kékeré náà pẹ̀pẹ̀. Ayé láyé ó yìí. Olúwa ṣeun.
Ibi tẹ́ ń wò yìí, ibẹ̀ náà ń pè ní Ojúbọ Ògún. Ojúbọ Ògún, Ògún shrine. Ṣé wọ́n kúkú bìlí pé Ògún is the god of iron?
Bẹ́ẹ̀.
Wọ́n dẹ̀ gbà pé àwọn tó bá ń ṣọdẹ tàbí tí wọ́n ń jagun, Ògún ni wọ́n ń bọ. Tán bá lọ, tán bá bọ̀, bí wọ́n ti ń bọ̀ Ògún nìyẹn. Wọ́n á pajá bọ̀gún, wọ́n á ṣe gbogbo ẹ̀.
Olówó inú wa.
Yes, sir. Kò fẹ́ẹ̀ síbi tá a dé tá a bá pèrè gbọ́.
Àrègún kan tún rèé. Ó dàárọ̀ ọ̀la. Ẹ̀mi ò tí ẹ mọ̀ pé mi tí lọ, mo fẹ́ kájọ wá ni. Èmi àti ẹ̀rọ àjọ lọ lẹ́ẹ̀kan tí mo fi kí yín o. Mo fẹ́ kájọ wá.
Látòrí òkè kan mórí òkè míì níbí yìí o.
So ẹ fẹ́ lọ bìnrin, òkè ọ̀dà Ọlọ́run sàmànà yín. Ẹ bẹ́ẹ̀ bá ti gbọ́ bá ti ṣe màá pè yín. Tó nígbà tó rẹ̀ kẹ́ sọ wọ́n ní pé ó ti lọ pé ṣùgbọ́n ká lọ mí yàn ní ibi báyìí báyìí báyìí. Ẹ wọ́n ti ra àwọn nǹkan nǹkan. Tó àní sọ pé bí price yẹn ni òun mọ́. Ẹ ṣeun. Ọ̀dà Ọlọ́run sàmànà yín o.
Bí Awíládé.
Àgàlẹ́ lóòótọ́ o.
Bí Awíládé. Ga Ògèdèngbé ni gbógun gbòòrò àti pọnpọnpọn lójú ogun. À ń lé bọ̀ lẹ́yìn ńlẹ́ra wájú.
Ó jókòó sí.
Ó tún ní ìtìsẹ̀.
Ẹ ó tún ní ìtìsẹ̀.
Ṣé èèyàn lè jókòó? Kò sẹ́ni tí ò lè ní ìsìn kò sẹ́ni.
Cast ẹ̀ ni àbí.
Nígbà ẹ àwa ò mọ̀, ṣùgbọ́n a mọ̀ pé àwọn náà ní làákàyè nígbà lákòókò yẹn. Wọ́n la àké, wọ́n ní gbogbo àwọn èròjà. Wọ́n tán fi yan bí láàyò pàápàá. Òun ni pé ẹ rí i pé ìgbàjọ ló wà lánàá bí. Ẹ wo títí ìgbàjọ tá à ń tọ̀bọ̀, òun lẹ̀ ń wò yìí. Kò sí ẹni tó máa máa bọ̀ látọ̀hún yẹn tí ì sí títì ńgbà náà o. Ṣùgbọ́n gbogbo bẹ̀yẹn wọ́n á rí àwọn tó ń bọ̀.
Kedere ni.
Kedere. Ìbọn tó sì máa yìn níbí, àwọn ọmọ tó máa
Máa kàn wọ́n lára ńbẹ̀ yẹn.
Tá a kàn wọ́n lára lọ́hùn yẹn ni. Ìyẹn ni pé Àtọ ọfà, ìbọn, gbogbo nǹkan kan, so that àwọn tó ń bọ̀, wọn mọ̀ bíbí ṣe rí.
Àtàwọn ọfà.
They didn't know this terrain. Wọn mọ̀ bíbí ṣe rí, wọn mọ̀ pé àwọn kan gọ sínú igbó. Àwọn kan máa bọ̀ ni wọ́n á bẹ̀rẹ̀ sí ní rọ́ọ̀lù ìbọn. Ní tí ìbí wà fún ẹ bá wo àwọn ẹ̀rọ amúnáwá, ẹ̀rọ agbóhùn, gbogbo ẹ wo àwọn irin yẹn, ìgbàjọ lẹ̀.
Antenna yẹn.
Antenna tẹ̀ Àwọn mast yẹn, ìgbàjọ nìyẹn.
Àwọn mast.
Èyí pé
Kámẹ́rà ò lè gbé lálẹ́.
Gbé lálẹ́. Wájú ojú ọ̀sán ni ẹ máa rí gbogbo ẹ̀ dáadáa, ibi tí Ògèdèngbé tó máa ń
Kámẹ́rà ò lè gbé.
Ó mu.
jókòó sí pẹ̀lú àwọn jagunjagun míì
Ó musẹ́.
tó ń jẹ́ olórí ogun bí ni. Kí wọ́n sì tó lọ sí ojú ogun, wọ́n á lọ sí ojúbọ Ògún mẹ́yẹn, wọ́n á bọ̀gún, wọ́n á dàbí bó o lè ní o, bó o làwọn ó rìn o, ó tán.
Ọ̀gá o.
Ẹ Ògèdèngbé ti Yorùbá Gidi TV náà ni ó jókòó sí.
Ah, irú àwọn yìí náà lè jókòó bẹ́ẹ̀.
Ẹ jókòó bẹ́ẹ̀, nǹkan ò ní ṣe yín, wọ́n ti dìsáàmù.
Ògèdèngbé ti Yorùbá, a jẹ́ pé àwọn ará jọ̀hún gbọ́dọ̀ sẹ́ni tó ga.
Mo tún.
Ògèdèngbé ga.
Tí wọ́n sì sígbọnlẹ̀.
Ẹ bá ń gbà dání.
Torí yóò jókòó, yóò fẹ̀yìntì.
Tẹ́ ẹ bá rí àwòrán Ògèdèngbé, ẹ rí i pé èèyàn gíga ni.
Ògèdèngbé agbógungbòrò.
Ògèdèngbé ti Yorùbá Gidi TV.
Ó ga
Èèyàn gíga.
Èèyàn gíga ni, ọmọ Àtòrì ni ní ẹ̀bá Iléṣà. Bẹ́ẹ̀ ni, kì í ṣe ìlú Iléṣà gan, Àtòrì ni. Àwọn ìletò kan tí ò jìnnà sí Iléṣà ni, ṣùgbọ́n Ìjẹ̀ṣà pé ayé ní Ìmẹ̀sí ilé Ìjẹ̀ṣà ni, ọ̀tàn lé gbogbo Ìjẹ̀ṣà ni.
Ìlú Àtòrì. Ó bòkun ibo.
Ìbéèrè tí
Ìlẹ́ṣà, Ìlàsẹ̀, Ìjẹ̀ṣà ni.
Ìbéèrè tí èmi wá fẹ́ béèrè.
Ẹ̀sà òkè.
A ti rí i pé Fábùnmi Òkèmẹ̀sí àti Ògèdèngbé wọ́n pawọ́pọ̀ jagun Èkìtì parapọ̀ pẹ̀lú Ìbàdàn àti kásọpọ̀gun Yorùbá. A sì rí ibú Látòsà níbì kan bẹ́ẹ̀. Ibo kí ló gbẹ̀yìn Ògèdèngbé àti Fábùnmi? Irú ikú wo ló papọ̀ ni wọn?
Wọ́n kú bí èèyàn ṣe kú náà, nítorí pé Ògèdèngbé, mo sọ fún yín pé lẹ́yìn ìgbà tán wọ́n fi ìkan ìjà ogun sílẹ̀ tán náà jagun mọ́, ó pẹ́ díẹ̀ nílùú yìí kó tó di kó lọ, kó tó padà sí ìlú bàbá ẹ̀ ní Àtòrì. Ìtàn sì sọ fún wa pé ó kú ní 1910.
1910.
Yeah.
Okay.
Ó sì kú bí ẹ bá dé Iléṣà ń sìn.
Ọdún 24 lẹ́yìn ìgbà tí wọ́n fi ogún lẹ̀ tí wọ́n jagun mọ́.
24 years after the war.
Ìran wọn ló ń jọba ńlá ní Iléṣà.
Ọba ńlá.
Ọba ńlá Ògèdèngbé. Ẹ lọ wádìí dáadáa, ẹ rí i pé àwọn ìran wọn ló ń jẹ ọba ńlá ní Iléṣà.
Ara Iléṣà náà ní Ògèdèngbé.
Even oyè ọba ńlá yẹn gan, àwọn tó togun dé tí ọba ò lè fọwọ́ pa idà wọn lójú ní oúnjẹ ọba ńlá. Ẹ rí i pé gbogbo àwọn ìlú ní ilẹ̀ Ìjẹ̀ṣà ni wọ́n ní ọba ńlá, ọba ńlá, ọba ńlá ní nílùú Ìbà, bẹ́ẹ̀ náà ní Iléṣà, bẹ́ẹ̀ náà ní káàkiri. Tẹ bá dé Òkè Ìmẹ̀sí Èkìtì ńbẹ̀ yẹn, wọ́n lọ́ba ńlá ńbẹ̀.
Tó ìdẹ́rìn Ìjẹ̀ṣà.
Tó fi dẹ́rìn, wọ́n dọ́ba ńlá ńbẹ̀. Àwọn akọni ìgbàanì ìdílé wọn, ọba ńlá wọn padà Ògèdèngbé ìjọba ńlá ní Iléṣà, àwọn ọ̀rẹ́ ló ń jẹ́. Ó kú bí akọni ṣe kú náà ni. Ẹ̀gbọ́n wọn kú sógun. Fábùnmi náà kò, ẹ rí i pé mo sọ fún, a sọ fún yín, bàbá sọ fún yín lẹ́ẹ̀kan bó ṣe rí nìyẹn. Ìdílé wọn, Ìmọ̀sí ruling house ní Mẹ̀sí, bẹ́ẹ̀ náà ṣe ní lọ́hùn. Ìyẹn ni pé ó ṣeé ṣe fún wọn láti wá jọba níbí gan, ó dẹ̀ ṣeé ṣe fún wa láti jọba lọ́hùn, torí pé ọ̀kan kan náà ni wọ́n, kò sí yàtọ̀ rárá rárá. Bí ó ṣe rí nìyẹn, àwọn náà kú bí ọmọ ọba, bí ọba ni.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Kíríjì.
Kíríjì.
Kì í ṣe àwọn ìgbàjọ ló ń pè ní kíríjì, ṣùgbọ́n kíríjì gan ni.
Kíríjì.
Ló jẹ́ ìró ìbọn
ní dòdò.
Kíríjì.
Kíríjì.
Kíríjì ẹ̀kọ́ ni.
Fẹ́yìn tẹ́ ò bá mọ̀ tẹ́lẹ̀, kíríjì kì í ṣe kíríjì.
Kíríjì, àwọn ìgbàjọ ló ń pè ní kíríjì.
Kíríjì.
Torí pé
Igi tí ń bẹ níbi àga Ògèdèngbé ńlẹ̀ ń wò yìí o, látòkè désàlẹ̀. Bẹ́ẹ̀ bá dé rísàlẹ̀ rẹ̀, ó ṣe bí ẹni fẹ́ ya. Ǹtẹ́ fi mọ̀ pé ti débi àga tó jẹ́ àga Ògèdèngbé ńgbà náà rèé, nígbà ẹ bá ti rígi yìí.
Last time tá a wá yẹn gan, bàbá tí mo sọ yẹn, níbi ìdí ògún yẹn, wọ́n fún wa ní bullet ni.
Ojú ọ̀run bó ti rí o, ẹ wojú sánmọ̀ yéyeye, ẹ wojú ọ̀run bó ti rí o, ẹ wojú sánmọ̀, ẹ rí iṣẹ́ Olódùmarè o, ẹ wá wojú ọ̀run bó ti rí o, ó kù dẹ̀dẹ̀ kílẹ̀ oṣù, ojú ọ̀run pàwọ̀dà, ẹ wá wojú ọ̀run bó ti rí o.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó o ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ àjọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +234.
7025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.